Ìdí tí Tinubu fi gbọ́dọ̀ foríjì Kwam 1 bí ọmọ onínàákúnàá. Ṣé Kwam 1 ni ọmọ onínàákúnàá? MC Olúọmọ ló sọ bẹ́ẹ̀, ṣé ń gbọ́? Oríṣiríṣi oríṣiríṣi ó ga. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà? Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé ṣe ń lọ? Ẹ máa yá ṣe ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Wọ́n ní kó dáríjì. Kí Tinubu dáríjì, ó gbọ́dọ̀ dáríjì, must dáríjì Kwam 1 bí ọmọ onínàkúnà. Ta lọmọ onínàkúnà? Ẹ ṣé Kwam 1 ní prodigal child? Ìyẹn náà ti dà. Ààrẹ ẹgbẹ́ àwọn awakọ̀ ní Nàìjíríà NURTW Musiliu Akinsanya, tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ, ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Tinubu wípé kó foríjì gbajúgbajà olórin Fuji Wasiu Ayinde Marshall àtàwọn èèyàn mọ̀ sí Kwam 1 lórí ẹ̀sùn wípé ó tàpá sófin tó ń darí ètò ìrìnnà ọkọ̀ òfurufú. Ẹ̀sùn míì tí wọ́n fi kan Kwam 1 ni pé ó da ẹ̀tọ́ iléeṣẹ́ bàálù ValueJet rú. Àjọ FAAN tó ń ṣàkóso ìrìnnà ọkọ̀ òfurufú ní Nàìjíríà fẹ̀sùn kan ìlúmọ̀ọ́ká olórin náà pé ó ṣe àwọn nǹkan yìí nígbà tó fẹ́ wọ bàálù ValueJet pẹ̀lú nọ́mbà flight VK201 láti Àbújá sí ìlú Èkó. Nígbà yẹn sì kí ààrẹ wá dáríjì. Àjọ FAAN tó ń ṣàkóso ìrìnnà ọkọ̀ òfurufú ní Nàìjíríà wọ́n fẹ̀sùn kan ìlúmọ̀ọ́ká náà. Okay. Nínú àtẹ̀jáde kan tí Obiageli Orah tó jẹ́ agbẹnusọ FAAN ó buwọ́lù ní àjọ náà ti fẹ̀sùn kan Kwam 1 pé ó fẹ́ wọ bàálù pẹ̀lú ọtí líle lọ́wọ́ rẹ̀, èyí tó lòdì sófin tó ń darí ìrìnàjò ọkọ̀ òfurufú ní Nàìjíríà. Àjọ FAAN ní èyí ló jẹ́ kí èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin Wasiu Ayinde àti òṣìṣẹ́ iléeṣẹ́ bàálù ValueJet kan. Lẹ́yìn náà ni àjọ NCAA àti mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìrìnàjò ọkọ̀ òfurufú ní Nàìjíríà Festus Keyamo wọ́n dá sí ọ̀rọ̀ náà tí wọ́n sì fòfin de Wàsíù fún oṣù 6 wípé kò gbọ́dọ̀ wọ bàálù yálà láàrin orílẹ̀-èdè Nàìjíríà tàbí sí ilẹ̀ òkèèrè bí ìwádìí ṣe ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Yẹn mú ìwádìí ń tẹ̀síwájú, wọ́n ṣe máa parọ́ tàn wá nìyẹn. Àmọ́ MC Olúọmọ ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu wípé kó fi èdè inú ẹjọ́. Ṣé Tinubu ló ṣẹ̀ ni? Ṣé Tinubu ló ní ValueJet? Nítorí kò yé mi tẹ́ ń bẹ Tinubu. Ẹ̀ẹ́n kó fi èdè inú kó sì dáríjì Kwam 1 àtàwọn míì tí ọ̀rọ̀ tí ìṣẹ̀lẹ̀ náà kàn. MC Olúọmọ fi ọ̀rọ̀ yìí lédè lójú òpó Instagram rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èmi Alhaji Musiliu. Ẹ ti ẹ̀rí ìlú yìí ẹ̀ oríṣiríṣi la ṣáà máa rí. Èmi Alhaji Musiliu Ayinde Akinsanya tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ onímọ́tò ní Nàìjíríà, ẹ káàbọ̀ ààrẹ presido, president talking to a fellow president. Ó ga jù. Ó ààrẹ ẹgbẹ́ onímọ́tò ní Nàìjíríà NURTW tí ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀bẹ̀ o fún ìdáríjì Alhaji Wasiu Ayinde Marshall K1. K1 ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, òun lóòótọ́ ni ó mọ̀ ọ́ lẹ́bi lóòótọ́. Ó ti tọrọ àforíjì ó sì ti ṣetán láti ṣe àtúnṣe. Mo fi ìrẹ̀lẹ̀ ké pe ọ̀gá àgbà àjọ NCAA. Mo fi ìrẹ̀lẹ̀ ké pe ọ̀gá àgbà àjọ NCAA, Ọ̀gágun Chris Najomo, àti mínísítà tó ń rí sí ìrìn-àjò ọkọ̀ òfurufú Festus Keyamo SAN láti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de Kwam 1. Wọ́n gbẹ́sẹ̀ kúrò, oṣù 6 péré ni kó gbé kúrò. Ó ga. Kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de Kwam 1 àti awakọ̀ bàálù tọ́rọ̀ kàn Olúrántí Ògòyí látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú. Ẹ jẹ́ n ka bí wọ́n ṣe sọ ní èdè Gẹ̀ẹ́sì. A plea for mercy and appeal for leniency on behalf of Alhaji Wasiu Ayinde Marshall to His Excellency I. Oríṣiríṣi. I, Alhaji Musiliu Ayinde Akinsanya, President of the National Union of Road Transport Workers of Nigeria, humbly and fervently appeal to you to exercise mercy and forgiveness towards Alhaji Wasiu Ayinde Marshall K1 like a prodigal son. Ìyẹn náà dà, like a prodigal son. K1 has acknowledged his mistake, is sincerely apologetic and is willing to make amends. Ṣé MC Olúọmọ ló kọ kínní ṣá? MC Olúọmọ kọ́ ló kọ kínní yìí o. He said, I plead with the authorities to accept K1's apology and show mercy considering his legacy. He did not think of his legacy. Àwọn òṣèré ní legacy wọn nǹkan tó ṣe irú ìwà nǹkan tó ṣe yẹn. And dedication to the nation. Which nation? Ṣé ògbé èèyàn ló ń gbọ́ fújì ni àbí kí lẹ̀ ń sọ?
May wisdom guide your decisions and may we not throw away the baby with the bathwater. Ilé ìtọ́ ti sọ pé may wisdom guide your decisions ti fẹ́ máa jọ bí threatening. Ṣé tí wisdom ò bá guide your decision, kí lẹ máa ṣe sí? Mercy and forgiveness will not only bring solace to K1 but also uphold the value of compassion and humanity. Lóòótọ́, òyìn náà dà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ràn humanity. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ti kárí ayélujára, tí àjọ tó ń rí sí ìrìnnà òfurufú ní Nàìjíríà sì ti fi òfin de olórin Fújì pé kò gbọdọ̀ wọ bàálù fún oṣù 6, ló gbé ìgbésẹ̀ àforíjì o. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, kò ní tọrọ àforíjì. Àtẹ̀jáde ní Wàsíù fi síta tó fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn. Bẹ́ẹ̀ ló ní òun kábàámọ̀ rẹ̀ lóòótọ́ ni. Bákan náà ló ní omi ló wà nínú ife ìmumi tóun gbé dání, ọtí kọ́. Ẹ̀ kí ló tẹ̀ wá ṣe fi hàn wọ́n? Ẹ̀ kí ló tẹ̀ ṣe fi hàn wọ́n? Gbogbo wàhálà kò ní ṣẹlẹ̀. Ẹ̀ wá ní kó dáríjì yín like a prodigal child. Wọ́n ń bọ̀. Ẹ wo, ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.